Ìjọba lé àwọn tó ń tajà ní post office Ìlọrin kúrò làwọn yẹn bá fìjà pẹ́ẹ́ ta. Lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ kẹfà oṣù kẹta ọdún 2024 yìí ní ìbànújẹ́ gbọ́kàn gbogbo àwọn tó ń tajà lágbègbè post office nílùú Ìlọrin tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Kwara. Èyí kò ṣẹ̀yìn bí ìjọba ìpínlẹ̀ náà ṣe pàṣẹ pé àwọn ọlọ́jà ọ̀hún ní láti kó ọjà wọn kúrò níbẹ̀ ní kíákíá. Aláròye gbọ́ pé ṣe làwọn tó ń tajà ní agbègbè post office àtàwọn ẹ̀ṣọ́ aláàbò gbéná wojú ara wọn láàárọ̀ kùtùkùtù ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ kẹfà oṣù kẹta yìí, nítorí pé lẹ́yìn tíjọba kó gbogbo ọjà wọn lóru tán ni wọ́n kó àwọn ẹ̀ṣọ́ aláàbò sí agbègbè náà. Igbákejì alága ẹgbẹ́ olùtajà ní post office nílùú Ìlọrin, Lukman Lucas, tó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fún Aláròye sọ pé ní nǹkan bíi aago 1 òru ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí ní ìjọba ya bo agbègbè post office níbi tí wọ́n ti ń tajà, tí wọ́n sì kó gbogbo àwọn èròjà tí wọ́n fi ń tajà àti ọjà wọn lọ. Ó ní lẹ́yìn èyí ni wọ́n kó àwọn ẹ̀ṣọ́ aláàbò bíi sífù dífẹ́ǹsì, fìjìláńtẹ́ àti àjọ tó ń darí ọkọ̀ lójú pópó nípìnlẹ̀ náà, KWATMA, sí gbogbo agbègbè tí wọ́n sì bẹ̀rẹ̀ sí lu gbogbo àwọn tí wọ́n bá fojú kàn lágbègbè ọ̀hún. Lukman tẹ̀síwájú pé ṣáájú ni àwọn ti ṣe ìpàdé pẹ̀lú ìjọba lórí pé kí wọ́n fi agbègbè náà sílẹ̀, ṣùgbọ́n àdéhùn tíjọba bá wọn ṣe ni pé àwọn yóò fún wọn ní ààyè ibòmíràn tí wọn yóò ti máa tajà wọn, ṣùgbọ́n ohun ìyàlẹ́nu ló já sí bí wọ́n ṣe wá lé wọn ní ọ̀sán kan òru kan báyìí. Ó ní àkóbá ńlá ni ìgbésẹ̀ yìí jẹ́ fún gbogbo àwọn tó ń ta ọjà ní post office, nítorí pé wọn ò ní ọ̀nà mìíràn tí oúnjẹ lè máa gbà wọlé tó ju ohun tí wọ́n ń tà náà lọ. Lukman rọ ìjọba Kwara àti gbogbo àwọn tọ́rọ̀ kàn kí wọ́n ṣíjú àánú wo àwọn, kí wọ́n bá àwọn wá ibòmíràn kí wọ́n lè máa ta àwọn ọjà wọn. Òwúyẹ́ kan sọ pé ṣáájú ni ìjọba ti ṣèkìlọ̀ fún wọn pé kí wọ́n tètè ká àṣà wọn kúrò lábẹ́ bíríìjì ọ̀hún látàrí pé wọ́n ń dí lílọ bíbọ̀ àwọn mọ́tò àti alùpùpù lọ́wọ́, àti pé fún ààbò ẹ̀mí àti dúkìá aráàlú làwọn fi gbé ìgbésẹ̀ náà, nítorí pé títa ọjà lágbègbè ọ̀hún léwu fún àwọn olùgbé agbègbè náà. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.